Dẹ̀ tí jí látànà náà.
Àbí jógódó mi bó pé kò jí.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tí mo ti fi jí tán, kò jí. Ẹ wo gbogbo lẹ̀ bó ṣe wet, mo ti fomi jí, mo ti gbogbo ẹ̀ jí, kò jí màmí, kò jí.
Kejì.
Ok, tí wọn bá tí jí, ìyẹn náà dá, nítorí abẹ́rẹ́ tí mo fẹ́ fún wọn yìí, abẹ́rẹ́ tó ní agbára ni. Tí bá dẹ̀ ti fún wọn lábẹ́rẹ́ yẹn, láàárín ìṣẹ́jú 5 wọ́n máa jí. Àmọ́ o, ó wá ṣeé ṣe kí abẹ́rẹ́ yẹn kó gba òdì lára wọn, kó jẹ́ kí wọ́n máa ṣe gángan kan bí ẹni tó fẹ́ ya wèrè.
Ẹ̀ nọ́ọ̀sì, ẹ̀ dàkún, ṣé yóò ṣàkọ́kọ́ jiná? Bẹ́ẹ̀ bá ti fún lábẹ́rẹ́ òun, yóò jí, yóò lè sanwó tèmi.
Bẹ́ẹ̀.
Ẹ bí ó bá ṣe gángan kó ṣe kí n tèmi.
Kò sí wàhálà.